Ẹ máa rí ṣe lágbára Ọlọ́run o. Ọlọ́run á dọ́mọ sí o. Ọwọ́ yẹn á máa lòkè o. Ẹ ṣé mà.
Àmín, ẹ ṣé gan ni mummy.
Ṣé mo dúpẹ́ o.
Ẹ ṣé mà.
Ẹ ṣé.
Èkìtì yeye lùgbé Èkìtì dára.
For me and you, and I think to myself.
Hi, besties! Welcome to Market Series with Chef T. If you're watching this for the first time, on this series, we go into the market, we speak to the market women or men, ask them for their favorite recipes, and then come back into my kitchen to recreate the recipe. It's a very, very interesting series. We've done different markets. In this episode, we're going to Sunday Market in Ogba. Yes, I know that Sunday Market is one of the priciest markets in Nigeria, in Lagos, but we're trying to touch different markets in Lagos. So please come along with us. Don't go anywhere. Let's go. I just really hope there's no traffic because this time that we're going there, it's about rush hour in that area. So today is actually a Monday. Today is actually a Monday. So Sunday markets, they are always open. Like, a lot of people come for the market stuff on Sundays. But then again, if you go any time of the week, they are still open. Just that you won't find a lot of people in the market. And I prefer to come to this particular market during the weekdays and not Sunday because it's extremely rowdy during the weekdays. Besties, I'm currently in Sunday Market and I'm meeting with Mrs. Fadare.
Yes.
She's an okra seller here in Sunday Market.
Yes.
So, Mommy, ṣé wà pa?
Mo wà pa.
Mo fẹ́ béèrè, how many years lẹ ti ń ṣe, lẹ ti ń ta Ilá ní?
Okra. 15 years.
15 years.
Yes.
She has been in this market selling okra for the past 15 years. Ọlọ́run á máa fàlùbáríkà sí gbogbo iṣẹ́ yín lágbára Ọlọ́run.
Àmín, àmín o.
So mo fẹ́ béèrè, mummy, chef ni mí, mo máa ń ṣe oúnjẹ.
Àmín mà.
So mo like kí n máa lọ sọ́jà, kí n máa béèrè lọ́wọ́ àwọn ìyá ọlọ́jà pé kí ni favourite food yín o, so that màá padà lọ sí kitchen mi, màá wá lọ ṣe oúnjẹ yẹn. So kí ni favourite food yín?
Okra ni. Ilá yìí náà ni. Èyí tí mo sè lánàá.
It's not surprised that she sells okra. Of course, okra has to be her favourite food.
Èyí tí mo sè lánàá gan-an, ó ìwà ń bẹ̀.
Because I feel like for you to sell something, you have to have extreme passion for it. So ẹ ṣe ṣe kan lé àná. So mummy, ẹ máa kọ́ mi bí ẹ ṣe máa ń ṣe tiyín. Máa padà lọ sí kitchen mi, màá lọ sè.
No wàhálà, aunty.
Ẹ jẹ́ n ṣí note mi.
Okay ma.
Ó yá, ẹ kọ́ mi bí ẹ ṣe ń ṣe okra.
Ilá Ilá yẹn wò. A máa rín báyìí.
Yeah, ẹ máa rí pẹ̀lú. So she says you grate your okra like this with this grater.
Kíní.
Báyìí, okay.
Bẹ́ẹ̀ ni, tá a bá ti wá rín báyìí.
Ẹ máa domi sínú.
Ẹ máa domi sí pot. Ẹ bá ti domi sí pot, ẹ kàn dá láyè sínú ẹ̀.
Okay, so tá a bá ti domi sínú pot, a máa da lá sínú
Ẹ dá lá sínú ẹ̀, á wá hó. Tó bá ti hó, bá yẹ pé alásèpọ̀ lẹ fẹ́ sè.
Ṣé alásèpọ̀ lẹ́yìn like?
Ẹ fi eléyìí sí irú yìí.
Okay, so tá a bá ti da omi.
Ẹ wò.
Okay, tá a bá ti da omi sínú pot.
Bẹ́ẹ̀ ni.
A máa wá da Irú.
ilá yìí sínú ẹ̀. Ẹ darú sí.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ dá lá sí. A kàn máa hó lọ ni. Gbogbo ń tẹ́ fẹ́ fi sè, ẹja, ẹran, gbogbo ẹ̀, ẹ dà sínú ẹ̀.
Okay. So me, what I know is I boil my proteins. Màá kọ́kọ́ ṣe gbogbo àwọn ẹran mi àti omi. Màá da ilá sí. Another method ni pé a bá ti da omi sínú pot, a máa da ilá sínú ẹ̀.
Ilá yẹn bẹ́ẹ̀ ni.
A máa da gbogbo protein wa sínú ẹ̀.
Ń tẹ́ fẹ́ fi sè é, bẹ́ẹ̀ ni, ata, Ẹ wá da gbogbo ẹ̀ síbẹ̀, alásèpọ̀ ni.
Ah, okay, that's another method. Tẹ́ bá ti wá da gbogbo ẹ̀, ṣe máa fọ́ epo sínú?
Ẹ fi di tíntínní ni o.
Very tiny palm oil.
Tẹ́ bá ti like Ẹ díẹ̀, ẹ fi sínú ẹ̀, parí.
Okay, máa fi seasoning yín sínú ẹ̀.
Ẹ̀hẹ́n.
Okay now, Mrs. Fadare has taught me how to make her okra recipe is pretty simple. Grated like this, you just pour inside water, pour all your protein and the fish. Ṣé ẹja gbẹ lẹ máa ń lò?
Yes. Ẹ lo ẹja gbígbẹ sínú ẹ, ó máa jẹ́ kó fine.
Ṣé mo lè lo ẹja Titus mi?
Ó dùn. Ẹ̀hẹ́n. Ah, ó máa fine gan o. Ah, Titus yẹn tó bá fi sí, ó máa fine gan.
Ó máa fine gan.
Rò ó sínú ẹ.
Ẹ swallow wo lẹ like pẹ̀lú ẹ̀?
Ah, semo ni. Oh.
Love semo.
Ah, semo tó bá fẹ́lẹ́ dáadáa, téèyàn bá rò sínú ẹ̀ bá tó bá bù ú.
Èmi like iyán, ọmọ Oǹdó ni mí. Mo like iyán.
Ẹ, iyán yẹn, iyán yẹn náà dáa.
Iyán yẹn náà.
Iyán yẹn náà, ah, ó lọ ń bẹ̀ gan.
Okay.
Ó fine.
Mummy, So ẹ máa bá mi ṣe okra nsìn. Bẹ́ẹ̀ ṣe ń ṣe tiyín yẹn. Èló lẹ ń ta okra yín sìn?
1,500.
Eh?
Ó láwọn o.
Èwo ni 1,000?
Àwọn ilé 500, àwọn gbogbo tí bẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n bá yẹn.
You guys.
Yes, so 1,000.
₦500 okra.
1,000 okra.
naira Which way Nigeria? Which way? But kò ń ṣe bí okra ṣe máa ń wọ́n bí
Ẹ kò ń ṣe bó ṣe máa ń wọ́n tẹ́lẹ̀ lélẹ̀.
Ṣé okra ní season tiẹ̀?
Ó ní season.
Ẹ time wo ni season okra wà?
Ó ti kọjá.
Ó ti kọjá. Ah, ọmọ, things are hard o.
Season yẹn ti kọjá.
See ₦500 okra. Okay, so èyí tó máa jẹ́ kó pọ̀ fún mi, màá ṣe oní 1,000 méjì.
Màrà méjì náà lélẹ̀.
Ẹ oní 1,000 méjì.
Ó dáa.
Ẹ jẹ́ n sáré lọ ra ẹja.
Nǹkan tó kù ẹ no wà.
Ẹ jẹ́ n sáré lọ ra ẹja.
No wà láǹtì.
So we use mackerel fish for it. Then mo fẹ́ ra ata lọ́wọ́ mọ́mì náà.
Sí wàhálà mọ́.
Oya mọ́mì. Hi, ọmọ mi náà wọ́n máa pé 1 year ní next ní Thursday.
Ṣé ẹ̀dá mọ̀ Ah, ok, àǹtí tó wà wà ní spaghetti boys.
Máa wá bí birthday.
Ìbọn náà lélẹ̀.
Ló máa pé year.
One.
Ọ̀rẹ́ mi wọ́n ṣó ọkùnrin ní tí.
Wow. Obìnrin ni tèmi.
Obìnrin, ah, máa fẹ́ Ó máa fẹ́, ó fẹ́ ìyá ẹ̀ ò kì í kàngó, ó fẹ́ kàngó.
Obìnrin. Green yẹn ni a fẹ́.
Okay, green.
Green yẹn la fẹ́. Green pepper. A fẹ́ fi ṣe nǹkan míì. Mo mọ̀, ah, ah.
Èwo?
Gbogbo ẹlẹ́mi náà máa ń sè. So ẹ fún wa ní méjì àti àlùbọ́sà.
Wọ́n bá tiẹ̀ fún mi. Kò kàn ní wúlò.
Àlùbọ́sà èlò tí mo pè 1,000 ní òkú.
Kóredé bá àwọn kí náà fẹ́ rà.
Hey!
Àlùbọ́sà wọn.
Kò kàn ní wúlò fún mi nítorí mi ní fóònù.
See ₦1,000 onions so. See 1,000, four pieces of onions, ₦1,000. What's going on in this life?
Ọlọ́run á gbà wá o.
Ó yá, ẹ fún wa ní méjì. Méjì lè máa fún wa bẹ́ẹ̀. Àmọ́ wọ́n yàtọ̀ máa ra ṣọ̀mbọ̀ náà. Ah, sorry ma, mọ́mi, sorry. A máa ra ṣọ̀mbọ̀ bẹ́ẹ̀ ni ma.
Ṣọ̀mbọ̀ 1,000.
Okay.
Mélòó?
Kóredé láìlọ́ọ̀nù ọlọ́wọ́ lélẹ̀. Gbàngbé láyẹn sílẹ̀.
Ẹ lè ṣe together. Àwọn mi tí ń di ọṣà o.
Mo rárú.
This is No, I blend.
Àǹtí tó rà náà nìyẹn. Náà ìmọ̀ wọn àti ìsanwó àbí.
Ìyẹn ti wà okay bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀yá mi.
Let's go and buy fish. Yes, ma'am. Hey, mommy, mi ń jàmàlà.
Wọ́n ń jàmàlà yíyán. Iyán ló ń fẹ́ bá mi rò wá.
Mi ń jàmàlà. Ẹ bá ti gúnyán gúnyán fún mi, iyán.
Mo tiẹ̀ mọ̀ ni.
Ṣọ́ọ̀mù Èkìtì ni ẹni.
Ọmọ Oǹdó.
Kí ni nǹkan náà?
Oǹdó.
Ó yá.
Ẹ kọrin, ẹ kọrin.
Èkìtì yẹ́yẹ́ ló gbẹ Èkìtì
Ẹ ẹ ẹ Èkìtì yẹ́yẹ́ lùgbẹ́ Èkìtì dára. Ẹ ṣé mọ́mi. So ẹ jẹ́ ká ẹ a máa lo POS so that a máa lo Okay.
Okay, POS wà. Ẹ máa rẹ̀ jà yíyan.
Ẹ ẹja yíyan la fẹ́ lọ rà.
Abọ́sẹ̀dé.
Bá a ṣe wà yìí.
Ṣé kí n gbé grandson yín lọ?
Kọ́ndé nìyẹn.
Ẹ ǹlẹ́ o.
Wọ́n bá tiẹ̀ fún mi. Ṣé mo ti ń sọ̀rọ̀ lọ?
Ẹ ǹlẹ́ ń bẹ̀ yẹn o.
Ẹ mo ti ń sọ̀rọ̀ lọ náà ó dà.
Ẹja yín look fresh.
Hello. Hi.
Mẹ́ta eléyìí ẹyọ kan is 4,000.
Ẹ?
Wọ́n ti gbé bọ́ọ̀sì kan náà lẹ̀ fún mi síbí báyìí.
This is the original. This is the Kampala.
So there's original and there's fake Titus. Ẹ rọra o.
Kóredé kí ló dé?
Ẹ rọra o. Ẹ fún mi ní mẹ́ta ẹ̀.
Ẹ irú mélòó?
Sábà ń kó sáàárín.
Mẹ́ta ẹ̀.
Ah, wọ́n máa ṣe orí burúkú lẹ́kọ̀ọ́.
Panla fish.
Wọ́n ṣe bẹ́ẹ̀.
Yeah. Èló lẹ̀ ń ta panla yín?
Panla yẹn ńlá ilé.
Bẹ́ẹ̀ni.
7,000 ní ròlẹ̀.
Oh yeah, ẹ ta. So we need to use POS. Good to see you.
How are you? Thank you. Thank you. She's doing well. Thank you so much. Oh, thank you so much. Sure. Ah, ilá la máa lọ
Wọ́n ṣe ẹ̀fọ́, wọ́n ní okra.
Ẹgbà.
Ah, ah.
5,000 lélẹ̀, mo fi 3,000 kún. Nítorí pé ẹ jẹ́ kí n jókòó tì yín tí mo learn recipe yín, mo dẹ̀ ní gift fún yín pé ẹ ṣé o, tí yín lélẹ̀.
Ah. Ah. Ẹ ṣé o.
Amen. Àmín.
Ẹ ṣé mà o. Iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín. Ẹ ṣiṣẹ́ okra mi tán àbí?
Ẹ mo ti ṣe tán.
Ok, má padà wá gbé.
Ó dáa, ó dáa, àǹtí mi. Thank you. Ẹ
Ẹ̀yin náà. Àmín.
Òkìkí yóò tí kò tó ọmọ máa gbọ́ káàkiri.
Àmín, àmín, àmín. Amen. Thank you, ma. Thank you, ma. Owó yín lélẹ̀, ma. Ẹ ṣé, ma. Ẹ ṣé, ma. Yes.
Àǹtí mi, ẹsẹ̀ rán
Garlic fresh one.
Èló ni cow leg yẹn? Yay. Hey. Ọmọ, cow leg is not cheap o. A fẹ́ ra goat meat. Ah, goat meat yín neat o. One thing about this market is every seller, their stall is extremely neat. Like, you just don't find anything laying about. Like, imagine a goat meat stall with no flies. That's so cool, you guys. The market is generally clean, but it is very expensive, you guys. Oh yeah. Èló lẹ́ ń tà? Eléyìí báyìí. No, ó ti pọ̀ jù. Kí ni mo ń sè? Èló lélẹ̀? Ẹ́ kí ló dé tẹ́lẹ̀ ṣe dé 18, ilé 15? Ẹ jẹ́ mélèé ní 15. No. Mi èmi ìmọ̀ nájà, so ẹ jẹ́ 20. No, 20. Ẹ jẹ́ kí ẹ bá mi gé dáadáa o. Ẹ má yọ egun ẹ̀ kúrò, àbí? Should you remove the bone? Ẹ ó yá now. Ẹ yọ egun ẹ, yọ egun ẹ, ẹ yọ egun ẹ, ẹ yọ egun ẹ kúrò. Okporoko. How? Oh, okay. Now, so what else are we adding? Mo lè ṣe transfer àbí? Sure. Hi, bestie. Hi, bestie. So good to see you. Thank you. Ó dàbọ̀, mommy, ó dàbọ̀ ma. Yes, ma. Bye bye. Yes, ma. Bye, mommy. Yes, ma. Yes, ma. Ah, alọ́gẹ̀dẹ̀ ńlẹ̀. Ẹ ṣé, ma. Hello. Ooh. Man, Sunday market is expensive, man. It's not a market for the struggling. Because they are so chilled, like they are so chilled. It's not like they are hustling for customers or anything. They know that, oh, whether they like the customers will come, and one customer can fill up any excess, I be any loss that they make in that day. They don't even make loss because I'm sure they make excess profits. Now I'm back into my kitchen to recreate Mrs. Fadare's recipe. It's just a very basic okra soup. I don't think I have this recipe on my YouTube channel where I make a basic okra soup with mackerel fish. So if you've never tried this before, please do well to try our recipe. She says it's her best food and she's been selling okra for the past 15 years, you guys. Let's go. So we start by pouring some water into the pot. The pot is already hot. So we first boil the water and then it's like ila asepo, everything together. I think that's one of the easiest recipes for okra. Okra soup actually generally is a very, very easy. Like you can literally whip out all the ingredients and cook it in 15 minutes and it's done. Let's allow this boil. We'll be right back. We're going in with the locust beans, iru. I would personally prefer to use locust beans powder. Yeah, I don't like to see locust beans in my food. Then we'll add our crayfish. So everything is literally supposed to boil together. We add the seasoning. So now I'm just going to add very little pepper. Is this even little? The pepper has onions too. Now I'll cover and allow it to cook. Okay, we have our base now properly cooked. Now you just want to add your okra. Yeah, the mackerel fish is going to come in last. But normally, if me I want to cook my own, I'll blend some of the okra and grate some. Then use the blended one as the base to let it draw well. But this, you can tell that this okra is really good because it's actually drawing well. You understand? That's the hack. If you have okra that is not drawing, blend some. It will draw very well and then chop some. But I know a couple of people that like their okra this way. And because I like my okra extremely, you know, drawy and crunchy, like a mix of both of them, I'm not going to cook this for too long. So I'm going to add some plant, some, I say, hey God, I love plantain. Why am I saying plantain with okra again? I'm going to add some palm oil. Like Mrs. Fadare said, she said very little palm oil, but please, I'm going to add a lot of it, please. Because if I don't add enough palm oil, I'm still going to make stew and use it in the okra. Okay, so I've added the palm oil now. This is what it looks like. I'll then go ahead to add the mackerel fish. Now we'll add our fish. So I'm using the mackerel fish. It's still going to break in the soup anyways. I'm just going to add some extra pepper for color. Yummy. This is like the easiest Ila Alasepo recipe that I've ever made. And the fact that it's chopped okra and it still has this, you know, very, very rich drawing, is it texture now? Yeah. Look and texture means that Mrs. Fadare knows her onions for her to be in this game for 15 years, of course. And the okras were very, very fresh. So besties, I know that you want to spend money, you want to put different protein and everything, but in honor of Miss Fadare, just recreate this recipe just as it is. Put fish, just enjoy it just like this. You can now make pounded yam like we're going to do with this one, but if you have this in your house, what protein, oh sorry, what swallow do you enjoy your okra soup with? Me, I love mine with pounded yam. Just give me pounded yam. Oh, I hardly eat swallow, but you guys. Anyways, we are going to serve it with pounded yam right now, and I'll be right back. Now let's dig in. I'm digging in with pounded yam, the Ondo way. You guys, check this out.
Anyway, you can never go wrong with okra soup. You can never go wrong with okra soup and pounded yam. What do you guys like to eat your okra soup with? Let me know in the comment section. And if you're recreating this recipe, also let me know. I know it's simple, but just honor Mrs. Fadare and let her know that we love her. I'm sure she's going to see this video. Thanks for watching. I'll see you in my next video. Bye.